Initiative follows an earlier opposition summit held in Ibadan on April 10 over the electoral process and reaffirmed their commitment to safeguarding Nigeria's multi-party democracy through institutional reforms. Although the G100 coalition believes a united opposition is essential for a competitive and inclusive democratic process in 2027, analysts say its success will depend on its ability to overcome entrenched political rivalries, build trust among opposition leaders, and persuade them to subordinate personal ambitions to a common national objective. Adebayo Abdurrafi, BCOS News.
While parents play an important role in the lives of their children, experts says excessive interference in the affairs of married couples can threaten the peace, stability, and union and unity of the homes, and in some cases attract legal consequences. A marriage lawyer has therefore advised the parents to respect the independence of their married children while urging couples to establish healthy boundaries that will strengthen their union. Awau Ibrahim reports.
Parental interference in marriage has remained a major source of conflict in many homes, with some cases escalating into harassment, intimidation, and strained family relationships. Experts note that marriage establishes a new home unit and that although parents naturally love and care for their children, they should respect the autonomy of married couples to make decisions affecting their homes. Speaking on the issue, marriage lawyer Barrister Eniayo Akintujoye said once children are married, they have the legal and moral right to make decisions concerning their families without undue interference from parents or relatives. He maintained that although parents' advice remains valuable, couples should prayerfully and carefully make decisions they consider best for their marriage, adding that healthy boundaries, mutual respect, and effective communication are fundamental to building peaceful and enduring homes.
Many parents do not know their boundaries when it comes to their relationship with their adult children that are married. Many of them believe that their adult children that are married still have a duty to obey them as parents. And so there is a lot of interference in the independence. Many parents don't even recognize that the home and the family of their children is not an extension of theirs. That, okay, the fact that I am Akintujoye and I have a son that is Akintujoye does not mean that his family is an extension of mine, so that I can just sit down and be giving orders directly to his wife and be dictating what goes on in their home. Many parents do not have this understanding that the family and the marriage of their children as is independent, as what we lawyers call sovereignty and territorial integrity.
Barrister Akintujoye further stated that husbands, in particular, have a responsibility to protect their wives and family from undue interference while maintaining honor and respect for their parents. He stressed that setting any boundaries should never be misconstrued as disrespect, but rather as a necessary step toward preserving harmony within the marriage. The legal practitioner also urged husbands and wives to take responsibility for managing relationships with their respective families, explaining that each spouse should address issues involving his or her own relative to prevent unnecessary conflicts between in-laws and strengthen mutual respect.
As adults, you cannot afford to be a vegetable. Especially, I will start from those that are men, because you often have, in most cases, you often have these interferences coming from the family of the man, because they believe that that wife is their property. As a man, if you want that name, you cannot be a vegetable. You must be able to regulate your family.
Barrister Akintujoye further noted that victims of harassment, intimidation or threats by family members are entitled to legal protection. He explained that anyone facing persistent harassment or threat to life can report the matter to the police and, where necessary, seek a restraining order through the court to prevent further abuse. He advised parents to continue offering guidance, prayers and emotional support without imposing their opinions or decisions on married couples. According to him, respecting boundaries, encouraging constructive dialogue, and allowing couples to make independent decisions are essential to promoting peaceful homes, stable marriages, and lasting family relationships. Awal Ibrahim, BCOS News.
BCOS TV is now on Niger TV app, and you can watch us from any part of the world. BCOS website is also live. Kindly visit www.bcostv.com. You can also reach us on GoTV, channel 134 and channel 113 on Star Times. Now, before I go, security is everybody's business. If you see something, say something. That ends the midday news. Good afternoon, and thanks for watching.
Lassa fever, the hemorrhagic fever caused by the Lassa virus transmitted by rats and rodents, has broken out in some parts of Oyo State. In view of this, citizens and residents of the state are to please watch out for symptoms of Lassa fever around them, which are general weakness, malaise, headache, sore throat, muscle pain, chest pain, nausea, vomiting, diarrhea, cough, and abdominal pain. However, the Oyo State government has called for continued comprehensive contact tracing and health surveillance in the affected areas to monitor and provide timely intervention for affected individuals and high-risk contacts. Also, the establishment of Lassa Fever Screening Center to assist in early detection, isolation of cases, and treatment to reduce the risk of community transmission. To avoid being infected, do well to cover your food items properly and keep rats and other rodents far from your environment. Protect yourself when you're around an infected person. This announcement is powered by the Broadcasting Corporation of Oyo State.
Ẹ káàsán, ìròyìn ọjọ́ kan rí là mú wá fún yín. Olúwaṣeun Akínọ̀ṣun ní orúkọ mi. Bí ààrẹ Bọ́lá Tinubu ti ké sí orílẹ̀-èdè China láti wá ṣe àjọṣepọ̀ pẹ̀lú ilẹ̀ wa Nàìjíríà nídìí iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ nípa ìmọ̀ ẹ̀rọ òde òní, dípò kí wọ́n máa ṣe ìrànwọ́ fún wa, kó lè rọrùn fún àwa náà láti ṣe àwárí àwọn nǹkan àlùmọ́ọ́nì inú omi èyí tó sodo sínú omi. Ààrẹ sọ pé èyí yóò jẹ́ ká ṣe àwárí àwọn ohun àlùmọ́ọ́nì èyí tó wà nínú omi tí yóò sì mú ìgbéga bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Aṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà nínú àjọ ìṣọ̀kan àgbáyé, Ambassador Jimoh Ibrahim, ló sọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ àpilẹ̀kọ tó gbé kalẹ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ tí àjọ ìṣọ̀kan àgbáyé gbé kalẹ̀ lórí ìdàgbàsókè àtúntò èyí tó péye lórí ọrọ̀ ajé tí orí omi tó wáyé ní Beijing. Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ ààrẹ Tinubu, aṣojú náà lu orílẹ̀-èdè China lọ́gọ̀ọ́ ẹnu fún ìfaraẹnijìn wọn láti mú ìgbéga bá ètò ọrọ̀ ajé orí omi. Gẹ́gẹ́ bí Ibrahim ṣe wí, ọjọ́ iwájú ilẹ̀ yìí dá lórí ọ̀nà tá a lè gbà mú ìgbéga bá orílẹ̀-èdè yìí láti pàṣẹ ètò ọrọ̀ ajé orí omi. Gbogbo ètò tó ní í ṣe pẹ̀lú ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ kò ní pẹ́ parí pẹ̀lú bí iṣẹ́ ṣe ti bẹ̀rẹ̀ nípa ọ̀sẹ̀ 7 tí wọ́n là kalẹ̀ láti ṣe àgbéyẹ̀wò àbá òfin yìí, èyí tí yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ 27 oṣù keje, èyí tó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ 27 oṣù keje, tí ìrètí sì wà wípé yóò wá sópin lọ́jọ́ 14 oṣù kẹsàn-án ọdún yìí. Alága ìgbìmọ̀ amúṣẹ́yá tí ààrẹ gbé kalẹ̀ lórí àbá òfin ọlọ́pàá ìpínlẹ̀, Ọ̀gbẹ́ni Fẹ́mi Gbàjàbíàmílà, ló ṣíṣọ lójú ọ̀rọ̀ yìí lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀sẹ̀ 4 yìí ni wọ́n ó fi ṣiṣẹ́ ìwádìí nípa òfin, àkọsílẹ̀ tó fi mọ́ ṣíṣe àgbékalẹ̀ ìlànà àtọ̀ tí yóò dúró re. Gbàjàbíàmílà fi kún pé lára ohun tí yóò wáyé nínú àwọn àbá tí wọ́n ó gbé kalẹ̀ gbẹ̀yìn ni ìlànà òfin tí yóò gbé àbá náà lẹ́yìn, àgbékalẹ̀ ìlànà àtọ̀ fún àwọn ìpínlẹ̀ àti àwọn nǹkan mìíràn tó ṣe kókó. Olórí àwọn òṣìṣẹ́ ààrẹ náà mẹ́nuba ìfaraẹnijìn ìjọba àpapọ̀ láti ṣe àgbékalẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lọ́nà tí kò fi ní tako ìṣọ̀kan orílẹ̀-èdè yìí tàbí ìlànà òfin ilẹ̀ wa. Bí ètò òṣèlú lọ́lọ́kan òjọ̀kan ṣe ń fi ojú hàn báyìí ṣáájú ètò ìdìbò gbogbo tí yóò wáyé lọ́dún 2027, ẹgbẹ́ alájọṣepọ̀ àwọn ìkànnì orílẹ̀-èdè yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ G100 ló ń béèrè fún ìṣọ̀kan àwọn olóṣèlú láti inú àwọn ẹgbẹ́ òṣèlú alátakò láti lè ṣe àtìlẹ́yìn fún olùdíje kan ṣoṣo fún ipò ààrẹ. Bó tilẹ̀ jẹ́ wípé àjọṣepọ̀ ọ̀hún ni àfojúsùn rẹ̀ wà fún láti ró ìjọba àwarawa nílẹ̀ yìí lágbára láti dínà mọ́ kí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò fọ́nká yánnayànna, àmọ́ ọ̀pọ̀ òǹwòye ọ̀rọ̀ tó ń lọ lágbo òṣèlú ti ń béèrè ìbéèrè lórí ìlànà yìí, tí wọ́n sì ń ṣe àpèjúwe ìgbésẹ̀ yìí bí èyí tí kò dúró re tó ní irú orílẹ̀-èdè tí ọwọ́jà ọ̀rọ̀ òṣèlú rẹ̀ gbilẹ̀. Akọ̀ròyìn iléeṣẹ́ wa Adébáyọ̀ Abdulrafi mú ìròyìn bọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tó kù ní lẹ́nu títí lọ́pẹ́ Bóyèdé.
Ikọ̀ ẹgbẹ́ tuntun kan tí wọ́n pe ara wọn ní G100 Coalition ti wọnú agbo ètò òṣèlú orílẹ̀-èdè yìí, èyí tó fi ń pè fún ìṣọ̀kan láàrin àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ṣáájú ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Ẹgbẹ́ àjọṣepọ̀ ọ̀hún tó ní nǹkan ṣe pẹ̀lú àwọn èèkàn ọmọ orílẹ̀-èdè yìí, nínú èyí tí a ti rí Saliu Lukman, Nnenna Nkeje, Akilu Ndabawa, Ayọ̀kúnlé Fágbèmí àti Anthony Kila àtàwọn mìíràn. Ó jẹ́ kó di mímọ̀ pé àfojúsùn rẹ̀ àkọ́kọ́ ni láti ṣagbátẹrù pípẹnupọ̀ ṣàtìlẹ́yìn fún olùdíje kan ṣoṣo tó tó gbangba sùn lọ́yẹ́ nínú ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀. Nínú lẹ́tà kan tó fi síta, èyí tó pè ní ìlànà tó ṣe pàtàkì fún àwọn òṣèlú alátakò nínú ìjọba àwarawa, ẹgbẹ́ náà gbà pé ẹ̀ka ètò òṣèlú lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà ló máa ń san ẹ̀san fún ohun tẹ́nu ń jẹ lásán ju iṣẹ́ ìlú lọ. Nítorí náà, ó yẹ kí ìjọba àwarawa ẹgbẹ́ òṣèlú alátakò túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ sí i. Gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ rẹ̀, ẹgbẹ́ ọ̀hún ti kọ̀wé sí àwọn èèkàn olóṣèlú tí wọ́n ń léwájú nínú ẹgbẹ́ òṣèlú alátakò, nínú èyí tí a ti rí igbákejì ààrẹ ilẹ̀ yìí tẹ́lẹ̀ rí Àtíkù Abubakar, gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Anambra Peter Obi, gómìnà ìpínlẹ̀ Kano nígbà kan rí Rabiu Musa Kwankwaso, gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Rivers Rotimi Amaechi àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé sí ìpàdé àpérò àpapọ̀ àwọn olórí ẹgbẹ́ òṣèlú alátakò èyí tí wọ́n ń gbèrò. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ yìí, òǹwòye ọ̀rọ̀ tó ń lọ lágbọn òṣèlú Comrade Túnjí Ògúnwálé ṣàlàyé pé òun ṣeyèméjì lórí bóyá àjọṣepọ̀ èyí tí wọ́n ń gbèrò yìí lè ṣeé ṣe. Ó ní ìgbésẹ̀ ọ̀hún ti pẹ́ jù àti pé èròǹgbà òṣèlú àti ìlànà ló ṣọ̀tọ̀ọ̀tọ̀ láàrin àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú alátakò òun ni yóò jẹ́ kí ìfẹnukò fa olùdíje kan ṣoṣo kalẹ̀ jẹ́ èyí tí yóò nira. Gẹ́gẹ́ bí ó ṣe wí, ìfẹ́ ọkàn olùdíje tó ṣọ̀tọ̀ọ̀tọ̀ àti èròǹgbà àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú ló lè pagidínà àfojúsùn àjọṣepọ̀ yìí, láfikún pé irúfẹ́ ìgbésẹ̀ báyìí ti kùnà sẹ́yìn.
Kẹrí ní tí a ń ṣe yìí báyìí kò lè ṣiṣẹ́. Àkọ́kọ́, ọpẹ́ kí wọ́n tó múra káni ẹ ti múra tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò ní rí báyìí. Ebi gbogbo wa làjọ ń gbé Nàìjíríà, àmọ́ yìí táwọn ríbo láyé jọ̀nà, àmọ́ yìí táwọn ríbo báyìí. Sọ̀rọ̀ òṣèlú nù, ọ̀rọ̀ òṣèlú kọ́ nìyẹn, òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni. Àmọ́ yìí táwọn fi ń ra oúnjẹ, àmọ́ yìí táwọn rà báyìí, kò sẹ́ni tí kìíní yìí ọ̀gbá àti ẹgbẹ́ àtẹgbẹ́ ọ̀tún, àtẹgbẹ́ òsì, àti tiwájú àti tẹ̀yìn, kò sẹ́gbẹ́ tí ọ̀ka tí ọ̀bá. Ṣùgbọ́n tó bá ti dàsìkò tó ti ń fò káàkiri, tó ti ń fò káàkiri, ọ̀mùtí wa á gbàgbé ìṣẹ́.
Nígbà tóun náà ń sọ̀rọ̀, Alàgbà Adémọlá Adégbọlá ṣàpèjúwe ojú inú yìí bí èyí tó gba ìfarasí tó pọ̀. Ó ní ìfẹ́ ọkàn ara ẹni àti ti òṣèlú ló sábà máa ń ju àfojúsùn àpapọ̀ orílẹ̀-èdè lọ.
Lágbọn ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣeyèméjì bóyá irú àjọṣepọ̀ ńlá bẹ́ẹ̀ lè wà ní ìṣọ̀kan pẹ́ títí tí yóò sì kẹ́sẹ járí nínú àfojúsùn rẹ̀, tó sì dábàá ìlànà gbangba làṣántà èyí tó yóò dá àwọn ọmọ ẹgbẹ́ mọ̀ àti àwọn èròǹgbà ti àjọṣepọ̀ yìí. Alàgbà Adégbọlá mẹ́nubà pé ìgbẹ́kẹ̀lé aráàlú nínú àjọṣepọ̀ ọ̀hún ni yóò dá lórí àwọn ìlànà òṣèlú àwarawa àti ìfarajìn sí ohun tí orílẹ̀-èdè yìí ń fẹ́ ju ìfẹ́ ọkàn olùdíje kọ̀ọ̀kan lọ.
Bó o lọ ìta ló kún àjọ, ìdí kí wọ́n fi kún àjọ, bó wọ́n ti kún àjọ, bó wọ́n ti fẹ́ ṣèpàdé, ta ní ń bẹ ní ẹ̀yìn orò tó rò wọ́n fi ń ké gbogbo èèyàn láàmọ̀. Ṣùgbọ́n àwọn márùn-ún kan ṣe wọ́n ṣe tì dípòdípò 100 táwọn kí ni wọ́n fẹ́ rí gbà ń bẹ̀. Ẹ alátakò tó bá ti pé 100, méjì mẹ́ta lọ̀rẹ́ dùn mọ́. Tí ọ̀rẹ́ bá ti ń dọgọ́rùn, kò sí àbòsí ti wọ̀ nìyẹn, kò sì lè ṣiṣẹ́. Lérò ọkàn mi, kò dẹ̀ ṣiṣẹ́ rí. Tí wọ́n bá yẹ pé inú tán òṣèlú lórílẹ̀‐èdè àti àwọn márùn, àwọn mẹ́jọ, àwọn mẹ́rin kan ti ṣe, wọ́n ṣe tì. Tó bá yá nísìn, ìjọba ọ̀tọ̀ ọ̀bùn láàrin gbogbo tí wọ́n ṣètì lè fi jó, àṣírí wọn ó tú.
Ìgbésẹ̀ tuntun yìí wáyé lẹ́yìn ìpàdé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò èyí tó wáyé lọ́jọ́ 25 oṣù kẹrin ọdún yìí pẹ̀lú àkòrí "A lè ṣiṣẹ́ pọ̀ fún ìṣọ̀kan ẹgbẹ́ òṣèlú alátakò láti fẹsẹ̀ ìjọba àwarawa múlẹ̀". Níbi ìpàdé yìí, àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú alátakò pẹnupọ̀ láti ṣiṣẹ́ tọ fífa olùdíje kan ṣoṣo kalẹ̀ nínú ètò ìdìbò ààrẹ tọdún 2027. Wọ́n kọminú lórí ìlànà ètò ìdìbò tí wọ́n sì túbọ̀ ṣàtẹnumọ́ ìfiraẹnijìn wọn sí dídáàbòbò òṣèlú àwarawa àwọn ẹgbẹ́ òṣèlú tó pọ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ alájọṣepọ̀ G100 gbàgbọ́ pé ìṣọ̀kan láàrin àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ṣe pàtàkì lọ́dún 2027, àmọ́ àwọn òǹwòye sọ pé àṣeyọrí rẹ̀ ló rọ̀gbọ̀kú lé agbára rẹ̀ láti ṣàgbékalẹ̀ ìgbẹ́kẹ̀lé láàrin àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú alátakò àti láti rọ̀ wọ́n kí wọ́n gbé àfojúsùn orílẹ̀-èdè síwájú dípò ìfẹ́ ọkàn wọn. Títílọpẹ́ Bóyèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Pẹ̀lú bí àwọn òbí ṣe ń kó ipa pàtàkì nínú ìgbé ayé àwọn ọmọ wọn, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ti jẹ́ kó di mímọ̀ wípé dídásí ìbáṣepọ̀ láàrin lọ́kọláya lápọ̀jù lè dúnkokò mọ́ àlàáfíà, ìdúróore tàbí ìṣọ̀kan irúfẹ́ ẹbí bẹ́ẹ̀ lọ́pọ̀ ìgbà, tó sì tún lè mú ipa tí kò dára ní agbọn ọ̀rọ̀ òfin lọ́wọ́. Amòfin kan nípa ètò ìgbéyàwó ti wá ké sí àwọn òbí láti máa bọ̀wọ̀ fún òmìnira àwọn ọmọ wọn tó ti lọ́kọ tàbí láya, tó sì rọ àwọn lọ́kọláya náà láti ṣe àgbékalẹ̀ ìlànà tó tọ́ tí yóò ró ìgbéyàwó wù sí.
Bí àwọn ẹbí ṣe máa ń tẹnubọ ọ̀rọ̀ ìgbéyàwó àwọn ọmọ wọn ti jẹ́ ohun kan gbòógì tó ń dáwọ̀ sílẹ̀ nínú ọ̀pọ̀ ilé ní ọ̀pọ̀ ìgbà, tí ó sì máa ń yọrí sí ìkóniláyàjẹ àti ìdúnkookò, tí ó sì máa ń tú ìbáṣepọ̀ irúfẹ́ ẹbí bẹ́ẹ̀ ká. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ṣàlàyé pé ìgbéyàwó máa ń ṣàgbékalẹ̀ ẹbí tuntun, bí ó tilẹ̀ jẹ́ pé nǹkan tó fojú hàn ni pé àwọn òbí máa ń fìfẹ́ hàn tí wọ́n sì máa ń ṣe ìtọ́jú àwọn ọmọ wọn, àmọ́ ó ṣe pàtàkì kí wọ́n bọ̀wọ̀ fún òmìnira àwọn lọ́kọ-láya nípa bí wọ́n ṣe ń gbé ìgbésẹ̀ tó ń pa irúfẹ́ ẹbí bẹ́ẹ̀ lára. Nígbà tó ń sọ̀rọ̀, amòfin nípa ètò ìgbéyàwó Ẹniayọ̀ Akíntúnjọyè sọ pé ní kété tí àwọn ọmọ bá ti gbéyàwó ni wọ́n ti ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti gbé ìgbésẹ̀ tó kan ẹbí wọn láì jẹ́ pé ẹnikẹ́ni tàbí òbí wọn bá wọn dá sí i. Ó ní bí ó tilẹ̀ jẹ́ pé ìmọ̀ràn láti ọ̀dọ̀ àwọn òbí jẹ́ eléyìí tó ṣe pàtàkì, àwọn lọ́kọláya gbọ́dọ̀ kún fún àdúrà kí wọ́n sì máa ṣe àgbéyẹ̀wò ìgbésẹ̀ tí wọ́n ó gbé gẹ́gẹ́ bí eléyìí tó dára fún ìgbéyàwó wọn. Láfikún pé ṣíṣe àgbékalẹ̀ ìlànà tó tọ́, bíbọ̀wọ̀ fúnra ẹni àti ọ̀nà ìbánisọ̀rọ̀ tó múnádóko jẹ́ ohun ìpìlẹ̀ àkọ́kọ́ láti ṣàgbékalẹ̀ ilé tí àlàáfíà ti ń jọba.
Àwọn òbí tí àwọn ọmọ wọn tí ò ń ṣọmọdé tán ti wà nínú ìgbéyàwó, wọ́n gbọ́dọ̀ mọ̀ wọn ara wọn. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé ìdílé ọmọ àwọn ké ìdílé tó dá dúró ni. Ìdílé yẹn dẹ̀ lè mọ́ tẹ̀lé lànà ibi tí àwọn ọmọ yẹn ti jáde. Àwọn ọmọ yẹn tí ò ń ṣọmọdé, ọmọ ìkókó, wọ́n ní àṣẹ, wọ́n ní àǹfààní láti tò ilé wọn bó ṣe wù wọ́n, bí Ọlọ́run ṣe fi sí wọn lọ́kàn, bí ọgbọ́n wọn bó ṣe rí.
Akíntúnjọyè tún tẹ̀síwájú pé àwọn ọkọ nínú ẹbí ní ojúṣe pàtàkì láti dáàbò bo ìyàwó wọn àti ẹbí wọn pẹ̀lú.
Nínú dídásí ọ̀rọ̀ ìgbéyàwó lọ́nà tí yóò mú iyì dání àti ìbọ̀wọ̀ fún àwọn òbí wọn. Ó tẹnumọ́ pé pípa ààlà tó dúró re ni wọn kò gbọ́.
Ń wá láti agbọn ọ̀dọ̀ tiẹ̀. Ìwọ ìyàwó, ìwọ ló yẹ kó o jẹ́ olórí ogun tí o wàhálà ń bá ń wá láti ọ̀dọ̀ àwọn ìdílé tiẹ̀. O kò yẹ kó o jẹ́ ọkùnrin kẹ́nu rẹ kó sì kú, kó o mọ́ lè gbèjà ìyàwó rẹ jà, kó o mọ́ lè gbèjà ìdílé rẹ jà. Táwọn òbí tiyín ò bá ní ọrùn, tí wọn bá mọ ìwọ̀n ara wọn, ó wà lọ́wọ́ yín.